Okay, we're back. Good afternoon. I'm Kemi Omololu Olunloyo, Dr. Kemi for you. The time is just approaching 2 p.m. in Ibadan, Nigeria. Pay attention very carefully to what I'm about to say. On this broadcast, I'm going to tell you information about Naira Marley's release. There are three disclaimers. The first disclaimer, when I finish this video, it's not going to remain here. I'm going to delete it. It's going straight to YouTube, where you're going to go watch it there for later. Because of the warnings I posted this morning with regards to disrespecting me and my work, and everybody feels they can mimic my work and deface my name. Okay, there's nothing wrong in comedians making fun of what you do. Okay, Zelensky did it all his life. If you don't know who Zelensky is, he's that Ukrainian comedian who makes fun of presidents and all that. Today, he's the president of Ukraine. Okay, so learn things. There's nothing wrong in making fun of what I'm doing. Tomorrow, you might be the biggest journalist, but don't mess up my name. It's Omololu Olunloyo. And if you look at it, that's my father's name. That's what I don't like. So no more videos on this channel. If you see me on a video, it's not going to be on this channel. If you see somebody else on a video or another video or something I did, like I'm cooking food or I'm teaching health or something, but you wouldn't see me anymore. None of my broadcasts was defaced, okay? So carefully listen. Whatever I'm going to say on this Naira Marley address is not going to be here after. It's going straight to youtube.com/Kemi Olunloyo TV. If you're not there, hit the subscriber button and the notification. I will upload it there after. youtube.com/Kemi Olunloyo TV. After July 1st, my YouTube channel will be a paid membership. I hope you guys know that. All right? I'm not joking about my work anymore. Okay, I've been sick for 2 years, and I say it every single day. I have post-traumatic stress disorder, PTSD. I'm sick, I'm sick, I'm sick. I'm trying to raise money. I need to get help, blah, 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 blah. Do you not get enough? Start respecting people's work, okay? I'm going to do this broadcast in English and in Yoruba. Yoruba first. Let's go. All right. Naira Marley ibo ló wà. Bá ṣe ń sọ̀rọ̀ ìtú ti fẹ́ lù, ibo ni Naira wà? It's like ẹnìkan bí mi pé bo làwọn ọmọ mi wà ń sìn l'Amẹ́ríkà. Mi ò mọ exact place tí àwọn ọmọ mi wà l'Amẹ́ríkà right now. But mo mọ̀ kán wà l'Amẹ́ríkà. Okay, tí n bá lọ́mọ mi kan wà ní Maryland, okay, àbí Washington DC nínú apartment ẹ̀. Ó lè ti lọ sí Philadelphia kó ti lọ ṣeré lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó lè ti lọ California. Mi lè sọ ibi tó wà fún yín. I can just tell you pé America ló wà. Right now, Naira ṣì wà lẹ́wọ̀n. Ìkòyí prison. The reason tó fi wà ní Ìkòyí prison, mi fẹ́ rí comment ránù. Okay, mi dẹ̀ fẹ́ rí disrespect. Kẹfẹ́ tí yín sílẹ̀ because intelligent people ní yín, Nigerians ní yín, ẹ dẹ̀ ní láti bẹ̀rẹ̀ sí wá intelligent. Mi kì í entertain bullshit. Okay? Tí n bá ti ṣe Yorùbá tó máa ṣe English. So I don't want any comments telling me that I was speaking English, blah, blah, blah. I speak 9 languages. Tí n bá fẹ́ máa sọ di French àbí Italian. Oh yes, because Naira máa di ẹni tó máa wà international, táwọn Italians máa like ẹ̀, táwọn French máa like ẹ̀, okay, táwọn Russians máa like ẹ̀, ó máa ní fans bíi Lady Gaga ní all around the world. So tẹ́ bá dánú bí mi àbẹ̀ sí sọ Russian lórí broadcast yìí, mo serious, mo dead serious, okay? Ẹ̀yin Malians, kò ń ṣe pé ẹ̀gbóyìnbó, àwọn fans Olamide, àwọn fans Da Grin, àwọn fans Zlatan, àwọn fans kan wà sẹ́ pé street people ni wọ́n, okay? Street woman lèmi, street wise ni mí láti America. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó wà lórí street, àwọn boys wà ní Bẹ̀rẹ̀ ń bí báyìí, okay? Àwọn boys ní lóṣòdì, Ọjọ́ta, l'Ékòó, gbogbo àwọn people bẹ́yẹn, Yorùbá náà ń sọ first language. So nǹkan tí máa ṣe ní Yorùbá nìyẹn, kò ṣe pé mo fi ń bú wọn, mo fi ń bring wọn down, èdè wa nìyẹn, okay? 38 years mo gbá abroad, mo gbá abroad ju gbogbo yín lọ, mo dẹ̀ ṣì ń sọ Yorùbá, even though I never spoke over there. So listen carefully. Mo ti sọ kíní ìfún yín ní last broadcast, but ẹ pay attention, ẹ wá ń comment. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní tí wọ́n bá múyàn lọ sí prison ní Nàìjíríà, mo ń sọ fún yín pé Nigerian prison rules nìyẹn. Tí judge bá fún yín ní bail, inú gbogbo yẹn á dùn pé ẹ̀ ń lọlé. Ẹ fi tí yín sílẹ̀ dáadáa o. April 10th, 2017 ni wọ́n fún mi ní bail. Wọ́n ti arrest mi láti March 14th. April 10th ni wọ́n fún mi ní bail. Wọ́n deny mi bail twice. À ń padà lọ sí court, à ń padà lọ sí court. From March 14th to April 10th, mo gba bail 1 million, two sureties. Undertaking pé mi ò ní kàn kankan pa Ìyábọ̀ Òjó àti pastor. Second undertaking pé màá submit passport mi, mi ò ní travel anywhere outside the country torí mo lè sá lọ. Mo ní international ties as an international journalist.
Inú wa dùn, á kúrò ní court, gbogbo lawyers bá wa sọ̀rọ̀, media, gbogbo ẹ̀wọ̀n, àwọn prison fèmí lọ sínú prison van, lawyer bá wọn media sọ̀rọ̀. The same thing ló ṣẹlẹ̀ sí Naira, exactly the same thing. In fact, bail conditions were all similar. 2 million ní tiẹ̀, two sureties náà ní tiẹ̀, but wọn ò gba passport kankan lọ́wọ́ ẹ̀. At the end of the day, bó ṣe padà lọ sí prison yẹn, wọ́n láti ṣe àwọn nǹkan kan, wọ́n láti perfect bail. Kí ni mo pè é? Perfect bail. Tí wọ́n bá ti perfect bail, èmi ò ka comments o. Anybody writing comments disrespecting me or saying I'm not speaking in English, listen carefully. I'm not reading comments. I'm not even looking at the camera. I'm looking at something else on this balcony. Okay, it's very hot out here, and I'm holding my iPhone. My iPhone gets heated up very, very fast. And once it heats up, I can lose a video. So don't waste my time. Tí wọ́n bá fẹ́ perfect bail, nǹkan tó máa ṣe next ni. Níbi tí ẹni tó wà lẹ́wọ̀n ti wà detained, àwọn lawyer máa go to work. Àti perfect bail ẹ̀ láti lọ wá two sureties. Okay, surety kúnta. But judge á sọ fún yín pé kẹ́ lọ mú surety kan wá tẹ́ pé level kìíní kan ní level 10, level kìíní kan, highest level náà gbé fèmí torí wọ́n fẹ́ kí n kúrò lẹ́wọ̀n. Okay, level 20 àbí nǹkan, federal ẹnìkan tó wà níbi iṣẹ́ kan, federal employee eléyìí yẹn, wọ́n lè pè anything bàbá yín, wọ́n lè ní ẹnìkan láti NUJ, wọ́n lè anybody náà lè pè fún yín. Ẹni tó pè fèmí, ẹni tó ṣe surety mi in the end, OAP kan ni ní radio station ní Rivers State. Wọ́n mọ̀ pé OAP yẹn oníṣẹ́ yẹn, address iṣẹ́ wọn máa gbà, ó dẹ̀ nílé tó ń gbé, wọ́n máa lọ verify ilé ẹ̀. So verification of surety ló kù. Ẹ kọ́kọ́ rí surety méjì. Àwọn surety máa ń linger around courthouse ní Nàìjíríà torí owó náà máa gbé fún wọn. So tí surety bá ti linger around courthouse, àmúlẹ̀ surety ẹ̀ ń bíbá, wọ́n máa tẹ̀lé àwọn lọ́ọ̀yà yẹn ni. Tó bá ti gba owó wọn, owó bail ti san. Okay, owó ni least problem Nigerian prisons. Èyí tí ẹ máa ń sọ pé kí nígbà tí Linda Ikeji sọ pé ẹnìkan kò ń san bail mi lòún ṣe fẹ́mi ní 100,000, ọ̀rọ̀ òṣì nìyẹn. Owó ni least thing, especially irú case bíi Naira, àìmọye èèyàn tó lè pitch in owó fún. Tówó bá ti wọlé, ẹ mọ̀ nǹkan táwọn IPOB boys ṣe kún Port Harcourt prison ní bail wọn 20,000 mà ní. Surety ni wọn ò ní. Ta ló fẹ́ surety ọmọ Biafra kíjọba wa gbé ẹ? Surety yẹn ẹ láti verify ibi tó ń gbé, ibi tó ti ń ṣiṣẹ́, level iṣẹ́ tó wà, gbogbo ẹ̀ lẹ́ máa verify. Tẹ́ bá ti wá verify ẹ̀ tán, ẹ wá lọ bá judge nínú chambers. Judge á wo gbogbo nǹkan tẹ́ ṣe, both sides, á wá sign warrant yẹn, release warrant náà ń pè. Wọ́n á mú yẹn lọ sí prison, wọ́n á dẹ̀ release ẹ̀. In my own case, surety méjì nítorí surety, because case mi so a high profile. Ẹlòmíì ò fẹ́ surety Kẹ́mi Olúnlọ́yọ̀. Ẹ mọ̀ why? Because tí n bá surety ẹ̀ tán, wọ́n ní abroad làwọn ọmọ ẹ̀ wà, ó máa fly lọ abroad ní straight. Ṣó ti yé yín? Ẹ bá gba passport ẹ lẹ̀, ó máa lọ sí border Kútọ́nù ní Badagry, ibẹ̀ ló máa gbà jáde nínú Nàìjíríà. Tí n bá sá lọ, surety ń lọ sẹ́wọ̀n nìyẹn, wọn náà máa arrest ń lọ sẹ́wọ̀n. So pẹ́ kí n tó lè rí surety. This was my third arrest. Third arrest mi, nǹkan tí mo ṣe jókòó 90 days nìyẹn, kò sí surety for 90 days. Surety tó kúrò nú ẹ̀, òun gan ló padà wà ní 90 days. Ọlọ́run tó gbé ẹ wọ prison ló máa gbé ẹ jáde. The same God that took Joseph, Jehoshaphat and all these people to prison brought them out. Bible ni mo ti mú yẹn wá. Okay. Eid Mubarak. Ẹ kú ọdún o, happy Eid. Okay, a major Muslim holiday. Azeez Fashola wà nínú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ mi ṣe wà nínú ẹ̀wọ̀n ní Christmas of 2017. Àwọn tó ṣe ọmọ ìbáyìí, ah, Ọlọ́run ò ní forgive wọn. Ọlọ́run ò ní forgive àwọn tó ṣe ọmọ ìbáyìí. Ẹ jẹ́ kí wọ́n gbé ọmọ yìí lọ́jọ́ birthday ẹ̀, ẹ tún wá gbélẹ̀ sínú ẹ̀wọ̀n lọ́jọ́ Eid, both days. You don't know how it feels. Nígbà tí n bá sọ fún yín pé ọmọ mi Rich KJT tó kọ orin Sad Christmas, Sad Christmas tó kọ yẹn, ó ní nǹkan tó fi kọ́. Mi ò sí pẹ̀lú ẹ̀ ní Christmas. Ẹ̀yin tẹ́ ń ṣèkà ní Nàìjíríà, ẹ máa wòra yín. Let's see how Naira becomes a year from now. Continuing. So nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Naira ti perfect bail, àwọn lawyers ẹ̀ ti perfect bail as I heard. Àwọn team ẹ̀, team méjì ló wà. Team music management ẹ̀, àwọn casuals, gbogbo àwọn yẹn, àwọn ará London. Then team legal team. Okay, àwọn lawyers ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rẹ̀ẹ̀rin, different people ló hire lawyers, but team ni wọ́n. Ṣó ti yé yín? Tẹ́gbọ́n ẹ̀ bá hire lawyer, ọ̀rẹ́ ẹ̀ hire lawyer, musician kan hire lawyer, eléyìí hire lawyer, gbogbo àwọn lawyer mẹ́rẹ̀ẹ̀rin yẹn, gbogbo yín lẹ̀ ń gbowó, ẹ̀ ṣiṣẹ́ fún Naira. Okay, mo wà in touch pẹ̀lú lawyer kan nínú team, mo dẹ̀ wà in touch pẹ̀lú ẹnìkan nínú music team. Mo ti update, wọ́n ní wọ́n ti perfect bail yẹn. Wọ́n sọ fún yín pé Naira yẹ kó jáde by Monday, but wọ́n parọ́ fún yín. Ẹ mọ bí system ṣe rí ni holiday season.
Àwọn courts máa go on break. Ṣe nǹkan mo sọ fún yín last week, ẹ fetí yín sílẹ̀, ẹ wá ń béèrè questions. Wọ́n ti perfect bail láti Friday. Ṣebí Thursday náà lọ sí court àbí Wednesday? Wọ́n ti perfect bail. Now the next thing, EFCC láti lọ verify àwọn sureties, okay? Ẹni tó pè yín lẹ́jọ́, wọ́n láti verify àwọn sureties. Both sides láti make sure pé sureties are verified. So àwọn surety méjì yẹn, èmi ò mọ who they are. But bí èmi ṣe give example tèmi, àwọn surety tèmi, OAP nìkan, civil servant ní kejì. OAP yẹn ló wá bá mi nínú prison tó ní Kẹ́mi, ó wá bá mi ní on a Thursday. Ó ní, "Kẹ́mi, by latest Tuesday you go home." Weekend nínú prison ò dáa, no visitation, no going out, nothing. Ẹ tiẹ̀ lè jáde sí yard. So the problem ta ní sìn, okay, téèyàn kan wá bẹ́ prison Thursday tó ní paríparí ẹ̀ wá lọlé ní Tuesday, ó sì máa ní ẹ lára. Ah, n tí máa wà bí another Friday, Saturday, Sunday, Monday adé, gbogbo yẹn àdídé, gbogbo àwọn employee àti dé gbogbo ẹ̀. 5 days no prison is like 5 years. I know the feeling. Mo gbé ẹ̀yin tẹ̀dẹ̀ gbé wa lọ sí prison, ẹ mọ́ra yín, ẹ mọ́ra yín. Ẹ̀yin tẹ̀ ń gbé wa lọ sí prison, ẹ̀yin gan máa jìyà nínú prison yẹn gbẹ̀yìn ni. Now, ẹ má bàa mi sọ pé journalism ò professional ẹ̀, àǹtí Kẹ́mi ṣe pé lórí live, ìyẹn ò kàn yín. Mi ò ṣe journalist ní Nàìjíríà mọ́, mo kàn jókòó bíbá ẹni, mo ti retire. Tí n bá jáde nínú ìlú, tí n bá bẹ̀rẹ̀ journalism, yes, ẹ máa follow me outside the country because ẹ ní nǹkan kan tó ń jẹ́ journalism bíbá ẹ dẹ̀ ní nǹkan kan tó ń jẹ́ music industry. So kẹfì tí yín sílẹ̀ dáadáa. Going back to Naira, wọ́n ti perfect bail. Now wọ́n láti verify sureties. Mo sọ fún pé wọ́n máa ń ṣe kàbí gbà náà perfect bail mi àti April 10 tó ti fún mi bail, June 5 mo lọ́lé, 6 weeks later. Gbà tó ti ń pẹ́, tó ti ń pẹ́ ni mo bẹ̀rẹ̀ sí call out àwọn court clerks àti gbogbo wọn. Tí Sahara wọlé, Premium Times wọlé, gbogbo wọn wá prison. Bí tí mo ti call gbogbo wọn out yẹn, ẹ lọ Google ẹ, Kẹ́mi Olúnlọ́yọ̀ calls out court clerk, deputy court clerk, call gbogbo àwọn tó àwọn ọ̀gá wọn nínú bẹ̀yẹn. Tí lawyers mi bá ti lọ wá kí mi ní prison, wọ́n á ní àwọn lọ́bẹ̀, "She's not on seat. Woman yẹn ò sí on seat. She has gone home for the day. Not on seat, gone home for the day, in a meeting." Nǹkan tó máa ṣe throughout nìyẹn. Oh, ìgbà tó finally reach obìnrin, I have a lot of cases in front of Kemi's cases that I have to perfect and kìíní kan. Wọ́n á fún excuse láti keep ìwọ defendant nínú prison forever. Ìkà ìkà tó máa ń ṣe ní system Nàìjíríà nìyẹn. Tí lawyers mi bá tún wá fẹ́ bribe wọn, ṣó ti yé yín, wọ́n á tún ní bribe ò tó. Ó ṣẹlẹ̀ wájú ojú mi báyìí nígbà tí mo ń kúrò for the third time. Tẹ́nìkan béèrè bribe lọ́wọ́ lawyer, lawyer mi gbé 2,000 síyàn lọ́wọ́, ní, "Ah, what is this?" Mo kọ̀ wọ́ báyìí, mo ní, "What's this? What? I'm a journalist. I'm going to write about you the minute I step out there." Kíákíá ló dákẹ́. So bí system Nàìjíríà ṣe rí nìyẹn. Ẹ má wọ system Nàìjíríà o, ẹ má wọ system net ọlọ́pàá o. Tọ́lọ́pàá bá ń kú báyìí nílẹ̀ ẹ̀lẹ́, ẹ kọjá ni, kò sí tó kàn yín. Tí EFCC máa tí mọ́tò bá gba ń títì, ẹ kọjá ni, kò sí nǹkan tó kàn yín. Ẹ̀yin náà máa lẹ ṣe, ẹ̀yin náà máa lẹ gbá. This is Nigeria for you. Mo ti gbé ní modern countries, mo ń sọ fún yín, mind your business ní ti Naija. Mind your business. Unfortunately, I need àwọn good Samaritans kan, but gbogbo life yẹn ti change. Èmi ti wọnú ẹ̀wọ̀n Nàìjíríà lẹ́ẹ̀mẹ́ta. Ok, mo jókòó, mo jókòó, kò sí nǹkan tí wọ́n ti ṣe sí mi tán. Iṣẹ́ náà dà, mo ṣẹ̀ṣẹ̀ get off the phone with my popsi. Kí ló ń ṣẹlẹ̀ new government na? Popsi mi blast last government gbogbo ẹ̀ nígbà inauguration. Mo rí interview yẹn, máa post ẹ̀. People are scared of me. Ah, people are the ẹ má fún mi iṣẹ́ tẹ́ bá wà scared of me. I can do the job the best for you. I can be on any position in this country, in the executive, legislative or judiciary. But I'm one of the fans of ẹ má run for office after 55. Má pé 55, mi ò run for office Nigeria. I will never. Okay, tó máa fi mí ṣe minister, máa gbà, but mi lè run for office after 55. Okay, mo ní dreams o. Okay, mo wà interested in African youth, AU, African youth, African Union, ECOWAS. Nǹkan tí mo wà interested nìyẹn for my own future. Mi wà interested in Nigerian politics. Ọjọ́ kan máa jókòó, máa di president African Union àbí president ECOWAS, Ọlọ́run ló mọ̀. But ọ̀rọ̀ politics, ọ̀rọ̀ pa deal pẹ̀lú Nigerian government yìí, ó ti sú everybody. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí lọ sẹ́wọ̀n, ẹgbẹ́ nu síta, ẹ̀ máa sọ pé you go back to prison torí ẹ̀ like nǹkan tí mo sọ. Tẹ́ bá sọ fún yẹn pé ẹni tó bá sọ fún mi pé màá go back to prison, òun gan-an ló máa lọ prison, ìyà tó dẹ̀ máa jẹ yín. Do you know what prison is like? Ibi tí Naira wà ń sìn, I'm hearing that he's in the VIP of Ikoyi prison. VIP, wọ́n ní Ìkòyí àti kinní nìkan lónìí, Kújẹ àti Kirikiri. Kò máa sí nǹkan tó ń jẹ́ VIP ní Agodi prison bí báyìí àbí ní Port Harcourt prison, the largest in West Africa. Ìyà tó máa jẹ́, kò sí VIP o.
Tó bá kọ́ prison, wọ́n á parade ẹ̀, wọ́n á lù ẹ̀ depending on the crime tó gbé ẹ wá. Wọ́n á tún rape ẹ, wọ́n á tún pa àwọn boys tán ní HIV, wọ́n á ní kí wọ́n á rape ẹ, anal sex. Ẹ̀yin ọkùnrin, ó dáa, ẹ máa bú mi ọjọ́ tẹ bá end up in prison. It's very easy to end up in prison in Nigeria. Máa rìn lọ, kọ́lọ́pàá máa bi ẹni question pé, "I want to see your phone." Kó lóun SARS, whether it's SARS or not, kò ní right. But by the time tí wọ́n bá lọ give up phone àbí nǹkan kan ṣẹlẹ̀, come to the station with me, you find yourself in the prison and then you find yourself abused, raped or anything in the prison. Sit down there and be calling somebody else, you go back to prison. Mama wo yín báyìí, mo máa rẹ́rìn ni. Now back to Naira. Okay, that's my line, back to Naira. Mo ń fi nǹkan illustrate fún yín ní ẹ̀ẹ́dẹ̀ ń ronú yín. Back to Naira. Instagram la wà, we're live, and that time is not correct over there. It should be 2:15 now. So nísìn, wọ́n ṣe perfect bail tán. Bóyá wọ́n ti perfect ẹ̀ láti 2 o'clock, 3 o'clock, 5 everybody in close, wọ́n lè ṣe nǹkan kan, ó di Monday. Àná ni Monday, half day ni, nítorí holiday ń bọ̀, Sallah ń bọ̀. So ẹ lè lọ verify surety lọ́jọ́ Monday tó jẹ́ half day. Half day, court máa close ní 12, 1. So that's out. Èmi ti mọ̀ pé ṣé mo sọ fún láti pé Naira lè má jáde títí di a week later, God forbid, a month later bí tèmi. Anyway, Tuesday holiday, courts are closed. Wednesday holiday, Eid Mubarak, courts are closed. Thursday is the next day. Ṣẹ́rí Thursday today yẹn, kẹ́yà gbà pé weekend ti dé nìyẹn. Forget it, because by the time tí surety tó máa fi dìde, tó máa fi dọ́fíìsì tí EFCC guy tó máa sọ fún yín, "Ah, we have a meeting this morning at the EFCC. When I leave my meeting, I will go and try and verify one of the sureties," one of the méjì ni o, one of the sureties today. By the time the meeting rọ wọn ní EFCC ti parí, if there's a meeting. Meeting ti parí ní èló ni meeting ti parí? Meeting ti parí ní bóyá 1. Oh, traffic is here. Ẹ wo gbogbo traffic l'Ékòó báyìí. Mo dẹ̀ láti lọ verify surety ní Mushin láti Ìkòyí. Oh, mo ti há sínú traffic, a lè débẹ̀. Ó di Friday. Ó yẹ jẹ́ ká tètè jí, ká tètè lọ verify surety kejì yẹn. Ìkòyí la wà. Surety kejì yẹn wà ní Kétu. Ẹ jẹ́ ká lọ sọ́fíìsì ẹ̀. TVC radio ní Kétu àbíbì kan. Mo fún ilé example ni o, mo sọ pé surety wà ní TVC o. Max FM àbí kan, radio station táwọn TVC ní. Kọ́ pé bẹ́ẹ̀ ni OAP wà ń bẹ́ẹ̀, àbí mi ò tẹ̀ sọ pé OAP ní judge béèrè fún, but I'm giving you an example. EFCC office wà ní Ìkòyí or somewhere. Mi mọ̀ bí tí EFCC wà l'Ékòó, but ká pé Ìkòyí náà wà. Wọ́n fẹ́ lọ bẹ̀rẹ̀ àárọ̀ Friday yẹn. Ó yẹ jẹ́ máa lọ Kétu, ká tètè jí lọ, ká lọ traffic Èkó gbogbo ẹ̀. Wọ́n ti kọ́ surety o. Ìwọ dúró bẹ̀ yẹn, à ń bọ̀ verify ibi iṣẹ́ ẹ̀. Then a máa verify ilé ẹ̀, a máa verify these things are long. Ṣé gbogbo nǹkan tí mo ń sọ ń yé yín? The system is rubbish. Shithole country lẹ́nìkan sọ ń bí báyìí, ó ju shithole country lọ. Ìtọ́ ní Trump pè wá ní shithole country lẹ́yìn tí ò sọ lórí microphone, ó yẹ kó sọ sójú kámẹ́rà báyìí ni. So ní agbára Ọlọ́run, Insha Allah, èmi ń gbàdúrà pé tí Thursday morning tó bá dé, kí wọ́n tètè verify sureties yẹn. Tí wọ́n bá verify surety yẹn ní Thursday by 5 o'clock, ó yẹ kí Naira jáde nínú prison yẹn by Friday morning, first thing. But that's happened to me. Ṣé bó ti ṣẹlẹ̀ sí mi five, six times. Eugene and Kemi, you're supposed to go home tomorrow. Definitely you will be going home. Mi ní lọlé. Kemi, Monday, definitely mi ní lọlé. Bí mo ṣe rí 6 weeks nìyẹn. Mo ṣe rí 6 weeks nìyẹn o. From March 14th to April 10th to June 5th. From October 12th to January 18th. Bí mo ṣe rí 3 months nìyẹn o. Tèmi tiẹ̀ ṣe yàtọ̀ ní third arrest because mo jókòó 3 months because òṣìṣẹ́ ọtí ìgbà tí iṣẹ́ ọtí dé, one week ló take. Àdúrà lè máa gbà fún Naira Marley. Ẹnìkan sọ̀rọ̀ òṣì kan pé ṣé mi ń try láti get clout from Naira Marley. Orí yín fọ́. Ta ló sọ yẹn náà? Mo ti block ẹni yẹn. Clout òṣì wo ni mo need? Èmi tára mi ò yá tí mo rán rest ara mi lé. Kí ló kàn mí pẹ̀lẹ́ ní kankan? Ẹ jáde nínú DM mi o, mi ò fẹ́ gbọ́ nǹkan kan, mi fẹ́ gbọ́ problems sí. Okay, problems ti pọ̀ jù nínú DM. And Kemi, help me make noise about this. I mean, I don't make noise about things. Stop it. Ṣé bí wèrè lẹ́ ń pè mí tẹ́lẹ̀?
I'm not here for your activism. Go and go to your real activist. Àwọn fake activists tó wà ń ta. Ìyàwó Òdùmákin, Charlie Boy, gbogbo wọn. Tó máa ní pé kẹwàá activate, kẹwàá activate, kí wọ́n lo orúkọ yín, kí wọ́n fi get owó lọ́dọ̀ àwọn the same people tá à ń fight. Àwọn kan ní sọ pé Ọlámídé ń ṣiṣẹ́ fún, ó ń ṣiṣẹ́ fún Naira. Àwọn like ẹni tó ń ṣiṣẹ́ lábẹ́, wàá ṣiṣẹ́ wájú ní káyé rí ẹ. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ lábẹ́ fún yín, I don't want to be seen. Irọ́ ni, irọ́ náà ń pa. Àfi tó bá ń dáwó fún yín. Owó tí mo ní kẹ́ ẹ dá kẹ́ fi help mi pẹ̀lú medical mi. Àwọn ọmọ kéékèèké, àwọn Malians ń dá 1,000, 2,000, gbogbo ẹ̀ add up, gbogbo ẹ̀ add up. Sisi kan dá 50,000, ó ní Kẹ́mi jọ̀ọ́ nítorí Ọlọ́run má polówó orúkọ mi o, mo fẹ́ wà anonymous. Ẹ̀hẹ́n, tó ẹ pé owó lẹ̀ ń dá tẹ fẹ́ wà anonymous, àgbọ̀n yẹn. Bó tẹ́ pé fẹ́ help èèyàn, ẹ lè wà anonymous. Ẹ jẹ́ ká yé rí yín pé ń fight fún yàn. Ìyẹn náà ń pè ní activism. Activism náà ń pè yẹn. Ọlámídé tó máa ń play ní gbogbo party àwọn APC, gbogbo àwọn ọmọ tán máa rí. Kí ló ń ṣe underneath? Kò sí nǹkan tó ń ṣe underground. Ó yẹ kó lè jáde kó sọ̀rọ̀. Àwa la nílùú yìí. So situation yẹn o, Malians, àdúrà lè máa fi sílẹ̀. Àdúrà tẹ máa gbà, ìtẹ máa kírun ní jẹun ọ̀nà, wọ́n ṣẹ̀ṣẹ̀ kírun tán bí báyìí ní mosque tó wà lẹ́gbẹ̀ẹ́ lé mi. Next one 4 o'clock, 7 o'clock. Ìtẹ máa fi kírun ní èní àti gbogbo ọ̀la. Okay. Ẹ̀yin Christians, tẹ máa fi gbé Bible, tẹ máa fi sọ prayers yín fún Fáṣọlá Azeez. Èmi mọ̀ pé ọmọ yẹn innocent. Ẹni tó bá fẹ́ bet life ẹ̀, ẹ má jẹ́ bet life. Ẹni tó bá fẹ́ bet salary ẹ̀, owó ẹ̀, àbí Instagram page ẹ̀ táwọn hackers mi máa gbé page yẹn down. Ó yẹ ẹ bet. Mo ń sọ fún pọ̀ ọmọ yìí. Nígbà tí mo ń sọ case mi 2 years ago tí mo ní mo innocent. Àwọn ọlọ́pàá bẹ̀ mí títí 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 tí Justin àti David, Kemi, just confess that you wrote it. Sometimes bloggers want to make money. They need fast traffic. Èmi, Kemi confess nǹkan tí mi ò kọ tán send mi tó wá sínú fóònù mi. Ẹ̀yin wá delete ẹ̀. Instagram wá gbé padà síbẹ̀ ṣe sọ fún mi Kemi confess fún nǹkan tí mo ń kọ. Imagine. Ṣé tí lọ padà lọ wo fídíò Salvation Ministry tí mo lọ ṣe testimony tí mo ní don't let the devil use you. Whoever wrote me that letter, if they're in this church, God will deal with you mercilessly. Ẹ wo fídíò, ẹ wá rí mi tí mo lọ hug ìyàwó Ìbíyọmí, ẹ lọ sọ pé mi lọ bẹ̀bẹ̀, mo lọ confess. Ẹ jẹ́ lọ tún wò ó sìn. Now that you know the real story. Ìyábọ̀ Òjó wà lórí page nsìn, ẹni tó lóun ò mọ̀, gbogbo court papers òun láti gbé síbẹ̀, olórí burúkú. Wọ́n tún ní ká forgive òun ò need forgiveness. Ìyábọ̀, Ọlọ́run bọ̀ àmú ẹ. God is coming for you. Mo ti sọ lẹ́ni. God is coming for you. Gbogbo ẹ̀yin tẹ́ wà behind the Naira Marley. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi rẹ́rìn. Okay? Bóyá ẹ wà behind ẹ o, bóyá ẹ wà indirectly behind ẹ o, gbogbo yín la mọ̀. Ẹ tó mẹ́jọ, àdẹ̀mọ́ gbogbo yín. Ẹlòmíì wà nínú case Naira Marley gan tó wà nínú case tó wà ń díẹ̀. Ẹni tó bá fẹ́ kó máa sọ̀rọ̀. Naira will do very well internationally. Remember this day, kí lè ní? June 4th. Just remember. Next week ní June 12th. Mo máa ń ṣe Democracy Day níbí báyìí. Tí máa pa àwọn youth kan meet mi ní club kan lọ́sàn-án. Nígbà táriwo ò tí bẹ̀rẹ̀, tí music ò tí bẹ̀rẹ̀, àwọn youth yẹn á meet mi ní club. Àwa sọ̀rọ̀ nípa Nigeria as a whole, June 12th. Next week nìyẹn ń sinmi tí mo bóyá máa ṣe this year. Mi lè jáde nulẹ̀, mi lè dìde jáde. I'm so sick. You know. Kò ń ṣe sick àárẹ̀ tara ń ro mí gbogbo ẹ̀ o. But mentally, àti jáde nù bẹ̀yẹn ń sìn, I'm in fear. Pé èèyàn kan wà níbẹ̀ yẹn tó gbé AK-47 dání, 14 of them, wọ́n ṣe wá gbé mi. Tàbí I'm in flight, pé mo fẹ́ sá lọ, pé tí n bá rí nǹkan bẹ́ẹ̀ máa fọ̀bẹ gé lọ́rùn dànù. Yes, that's how it is with post-traumatic stress disorder. Trauma is a human experience. Now let me do it in English and any other languages you want. Some people left the broadcast because they don't have patience. This is what's going on. As I spoke to you last week, I told you that the bail process in Nigeria is very different from other countries. I can tell you how the US and Canadian do their own. I don't know how the British, but in Nigeria, we have a corrupt system. The judiciary is very corrupt. So what happened, okay, is that your, what's this? I'm reading a comment here. Some people said, I said, all of you saying she said English after Yoruba. If she was speaking Igbo, wouldn't you tell her to speak English? Hypocrites. Yes, they are hypocrites. Okay, now let's go on with the English.
The judicial system in Nigeria is corrupt. Everything in Nigeria is corrupt. You have to believe it that way. Let me just tell you exactly what happened, okay? When you're given bail by a judge, no matter how much bail it is, look, people that are bigger than us in government, they get big-time bails, okay? I say Fashola, Azeez Fashola, the defendant, and the plaintiff is the EFCC and the invisible people that the EFCC says owns the credit cards. The basic bottom line is that we have big politicians that have been going. One politician just got 42 years and they gave him an option to pay 252 million in fines. No politician should have an option to pay fines. They should do the 42 years. EFCC, are you listening? Are you listening to me? Okay, people like that usually get huge bills, 20 million, 100 million. Nnamdi Kanu got, what was Nnamdi Kanu's bill? 100 million or something like that. He went, he jumped bail, didn't come back. At the end of the day, Azeez got 2 million bail, two sureties, one with the landed property, I believe. He didn't get the passport thing. So in my own case, okay, I got 1 million, two sureties, two undertakings. The undertakings that I can't write anything in my blog about Iyabo Ojo or the pastor. The other undertaking, I must submit my passport. I can't travel out of the country. That's actually 2 in 1 right there. Submit your passport and you cannot travel outside the country, because I can submit my passport and still go to the corner of Badagry there and enter Cotonou and travel out of the country. So I signed all those things that I wouldn't do that. The sureties, we had the 1 million naira was paid by Kayode Ajulo, my lawyer, the SAN. The sureties, they got their own money, all that stuff. And then everything was submitted to the court. And then the problem started with me and the court clerk. When I say with me and the court clerk, nothing concerns me. I'm in my cell, I'm in the prison, but between the lawyers and the court clerk, they just sat my case like that. Nothing happened for 6 weeks, April 10th to June 5. Imagine. So a lot of people on the outside were wondering why I haven't been given permission to go out. That's why Linda Ikeji started her. I gave her this because nobody had money to bail her out. It's not about money, Linda. Okay, you've been arrested before by police, maybe not to prison. Okay, I don't wish anybody prison, but if you go to prison one day, Linda, you'll know how it is now. It's not about money. You can pay the money. That's the easiest part. Okay, there are people in that prison that have 10,000 naira bail. All they have to pay is 1,000, 10% of it. But if they don't have that surety, a surety guarantees that you're going to come to court. That's what a surety does. One with landed property. So now what Azeez needs is he needs two people that can stand in for him. I think one is a level 10 civil servant and one with landed property. Landed property means somebody that actually owns a house. So the good part of the system is that instead of looking for sureties up and down like they do, okay, bail bonds man is what they use in America. In Nigeria, you have to find somebody that has a house. The sureties themselves are already in the courthouse. Some sureties, some people just come to that courthouse just to sit in the courtroom and be around where those lawyers are, talk to them, exchange cards with them because they want to be surety, because they want to collect money. So when the sureties have gotten their stuff together, everything has been perfected. Everything goes back to the courthouse, to the court clerk's office. They have to verify the sureties. The EFCC has to go and verify those people. Let me say I'm a surety for Azeez Fashola, Kemi Olunloyo, okay, level 10 civil servant or equivalent. I'm a journalist, okay. Do I have a place where I work? Let's assume I was working in TVC, okay. So now they come to TVC to verify that I actually work there. They'll come to this house to actually make sure I live here, okay. When they do all that, okay, they go and do it for the second surety. And when they do it for the second surety, they now come back to the courthouse. As soon as everything has been verified by both sides, the EFCC and Fashola's side, that's Naira's side, then they go back to the court clerk. The court clerk signs everything and submits it to the judge. Everyone goes in front of the judge. Now, let me tell you about the judge part, because I didn't say that part in Yoruba. The judge's part is very important. Everything has been done. The court clerk has approved. Now we want to get that warrant, the release warrant. You know the judge is inside the courtroom, Abby, and he's not going to come out of that courtroom till 4 o'clock. Okay, when the judge comes out of the courtroom, he'll come out at 1 o'clock to come and eat and have a recess. And you guys, he'll tell you guys, we'll come back at 2 o'clock or 1 hour break. Okay, and then he'll go back into the courtroom and then he'll leave at 4 or 5. So a lot of times when judges sign release warrants, it's usually after 5 when they are finished in the courtroom. You see what I'm saying? So I'll be in the prison waiting. Okay. So the judge just signed your release warrant at 5 o'clock today. So tomorrow, first thing tomorrow, you go home. So you'll be waiting, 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 waiting. You have to go and verify the surety. You have to make sure the EFCC come and verify the surety. They will slow everything that the EFCC will say, we have a meeting, oh. Okay, so now we're in Eid, Abi. Salah.
Today is Tuesday. No court. Yesterday was half day, so they couldn't verify anything. The bail was perfected on Friday, and the team thought they will go home on Monday. Even the team, okay? Naira's team, Els and everybody. Even I had to educate them about how the system works. I've been in the system. He's not going on Monday. He'll probably go home by Thursday or Friday. That's what I told them because of the 2-day holiday. The courts are going on vacation. Tomorrow, the courts are closed again. Thursday, when the courts open, everybody's sluggish like a snail. Ugh, it's been a long weekend. It's been a long, as if it was even a weekend. 2-day holiday on a weekday. It will look like weekend to everybody. Oh, yeah, go and verify the shorty job. The EFCC guy will tell you, I have a meeting at 10 a.m. And we're in Lagos here. That meeting at 10 a.m. ends at 1 p.m. When it ends, I have to go and verify the shorty. He's getting on the highway, going to verify shorty in Mushin or K2 or wherever. Traffic gets him. By the time he gets there, end of the day. By the time he verifies that shorty, coming back to Ikoyi to the office, now lie. Naira is not going home Thursday. So let's try again Friday. What I'm going to say is, unfailingly, he should get out by a week. I pray to God, inshallah, in Jesus' name, that this boy will not spend the 6 more weeks in that prison like I did. That I had to call out court clerks and everybody. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. A ti san bail, a ti ṣe gbogbo ẹ̀. Ẹ tún wá fi mí síbẹ̀ fún 6 more weeks. Láti April 10 títí di June 5. Kò ní ṣẹlẹ̀ sí Naira láéláé. Ẹ sọ pé àmín. I want everybody to type àmín. Type àmín now, or I end this, I'll shut my Instagram for today. My man deactivates Instagram. So you guys understand exactly what's going on now. Okay? All right. That's it for this broadcast. Anybody have any questions? Questions? I got 2 minutes. Anybody has any questions? I can't take anybody live. Nobody's worth taking live. You guys have really annoyed me. You need to start warning all your friends who are mocking me, my name and all that. Are you guys... Anybody have any questions? No questions? Okay, that's it. That's how it works in the system. Hopefully, I want to see Naira out by Friday morning. There's going to be hard work on Thursday. Good luck to him. I know he'll come out and everything's for a reason, you know. Okay, everybody's typing amen, amen. Anyone have any questions? Let me wait a little bit. Look at all this love, these rainbow loves. You know why they have the love signs on Instagram as rainbow? Gbogbo ẹ̀yin tẹ́ hate gay àti lesbian, ẹ pẹ̀lẹ́. Or country yìí ti ní kẹ́ máa like wọn. Ẹ fẹ́ lọ ṣeré l'Amẹ́ríkà àti Canada. Canada kọ́ Canada ni. Canada is the most legal country in the world for gays and lesbians. Color wọn nìyẹn na rainbow, mama rainbow. You know, that's why they put it there. You show love. Instagram says when you press the love button, the rainbow shows, show love for everybody. Month one day, tuni. June is National Pride Month, and National Pride is for gays and lesbians. Okay, kí ló kàn yín pẹ̀lú wọn? Ṣé ẹ̀ ń bá wọn sùn yàrá ni? Èwo ló kàn yín? Ẹ jẹ́ kó ẹ fi wọ́n lẹ̀ kó máa ṣètò wá wù wọ́n. You know what I'm saying? Oh yeah, questions. Mo fẹ́ máa lọ, ó rẹ̀ mí. Questions. I don't know what is the topic. Ó ṣe máa mọ what is the topic. Ẹ̀yin kan wà so ignorant. Ẹ jókòó ẹ̀ kan máa wá sí live ẹ̀ mọ nǹkan tí topic jẹ́. You know. Doesn't bail bid work? What is bail bid? I just did a whole broadcast in English and Yoruba telling you about how bails work, you know? That kind of stuff. Kunlexi for Fash, sweet mom, I always gbádùn yín, ó ṣe jàre. Ta ló tún wà ń bẹ̀ yẹn? Speak Russian ma. Marilyn, ìwọ fẹ́ gbọ́ Russian, orí ẹ̀ fọ́. Ugulu pápálá kudukuduku ológbọ́ yẹn, ó dàbọ̀, you know. Marilyn ọ̀rẹ́ mi. You know, I have one, just few minutes to type it out. Oh yeah, type it, mo ń gbọ́. We're talking about Naira Marley, Franklin Cole one. Obviously, you're not in touch with things, you know. Fúnmi ò tí fẹ́ kí n lọ. Fúnmi jẹ́ wọ́n sùn rárá báyìí. America kọ́ ló wà ní. You're on the Instagram 24 hours now. Eh? Ó ga o. Àwọn tó ń like Yorùbá náà bínú kúrò. Wọ́n á ṣe English after. Dr. Kemi, question. Ah, ẹ̀yin you these people ẹ̀gbọ́n ni. How can you be saying Dr. Kemi question? Ask the question. I'm going. Ah, mo fẹ́ lọ nap jàre. I don't want to lose this video because when my iPhone gets hot, you know, what do you know about NURTW in Abuja? We're not talking about NURTW in Abuja. We're talking about Naira Marley. Please ask me the right questions. Anybody have any questions that I have not dealt with on the video? Because the video is going to YouTube. It's not staying here. Okay? Questions, questions, questions. Anybody? Okay.
Hello, ma. Have you been free now? What do you mean, have I been free now? Correct your English, please. I'm not going to even go through this nonsense. Okay. Somebody said we need more people in this country like you. The worst phrase ever. Don't say that. You don't need more people like me. You're never going to get no more people like me. You know, I said questions. People are telling me I like your accent. Thank you. I love all of you too. Any questions about Naira Marley? JKO Oyetunji, I did not see your question. Okay, up where? I did not see it. And I'm actually scrolling. Okay. All right. The question is, I have is that if Naira Marley is out, can he still return to prison? Of course, if he breaks his bail conditions, okay? His bail conditions are pretty much not so many things there. Okay, how can he bail it if he actually goes and do Yahoo or 419, okay? That kind of stuff. Tó bá actually lọ ṣe nǹkan tí wọ́n charge ẹ̀ fún, tó lọ get involved with somebody else in the same thing, ìyẹn lè constitute to breaking the bail conditions. Now, he can travel out of the country if he wants. His family is in UK anyway. However, oh, see his passport. In my own case, tèmi bá bail, break bail conditions tèmi ngbà yẹn, tí n bá travel out, then I go back to prison. Ìyẹn tó bá rí mi mú. You know, that kind of stuff. So he mustn't break the bail conditions or else the sureties will withdraw and then he will go back to prison, you know, that kind of stuff. That's your question. Anyone can go back to prison for anything. Sheba, I went back. I went back 3 times, you know. The first time, they said we did not perfect the bail for the magistrate court. Iyabo Ojo filed for me to go to federal court. She acted as if she had nothing to do with it, but she was the one. She bought it no video. The police called me as an ambassador. Police ní kí wọ́n wá fà, ìwọ náà lọ fà. Ọ̀dẹ̀ burúkú, wọ́n ní kó jump bridge, o jump. Ọlọ́run máa mú ẹ o. God is coming for you, Iyabo. So that one, just forget the Yoruba translation. Ọlọ́run máa mú ẹ. God is coming for you. So the only thing is basically if he breaks the bail condition, there's not much of any bail condition. He's on bail. Just show up in court is the only bail condition I will say. All right. If you don't show up in court, you'll be arrested. That's the only thing I know for Naira. Okay. Any other questions? Any other questions? Any other questions? Naira is not out yet. What happened? You need to watch the whole video in a few minutes on YouTube. Watch it in about 30 minutes on YouTube. Can you speak French? Why are you asking that question? That's not a question. I said at the beginning of my broadcast that I speak 9 languages, including French, Russian, and Italian. I don't want people that force conversations. A lot of you do that nonsense. Stop it. Okay? Stop forcing conversation. This is what got Naira into prison. Okay? See me forced a conversation. I'm not leaving that girl alone. Okay? I love you, Dr. Kemi. Thank you. Love you too. You're a genius. Thank you. You're too real. Stop saying that term in Nigeria. You're too real. All of you are fake. Stop being fake. Oh, she's real. She's too real. Real, real. Kí lẹ̀ ń ṣe? Are you just living a fake life? Fake, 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 fake. Everything fake. Ẹ wá máa sọ pé Blessing CEO yẹn fake. Kí ló fake ń pa ẹ̀? Ilé 300 million kan ló wà níwájú mi bí báyìí ni. Tí mo lọ bẹ̀, tí mo lọ ya fọ́tò ní gbogbo ẹ̀, tí mo lọ document ẹ̀, ilé ìjọba tọ́gà INEC máa gbé ńgbà kan. You know? Iwájú ilé ìyá mi ló wà. Mo lọ bẹ̀. Tí mo ya fọ́tò, mo ya fọ́tò ń bẹ̀, mo gbé sórí Instagram yẹn, congratulate. Ṣé mo sọ fún pé mi mo ní? Kò yàtọ̀ sí nǹkan tí gẹ̀yẹn ṣe náà. All right. Baba Usman, are you stupid? Can you be this stupid? You asked me if I know anything about NURTW in Abuja. I told you that we're not talking about NURTW in Abuja. Are you stupid? Nigerians are so stupid, Sha. Can you not read simple English? I've not even been to Abuja. You are asking me something about somebody in Abuja or union in Abuja. Very dumb people. This is why you're all fucked up in Nigeria. Ogbeni Arogundade said, kiss me, Kemi. You're disrespectful. You don't do that with me. Me Shegbe, okay? I'm not your mate. Don't say kiss me, Kemi. Am I your mate? And if I'm your mate, Nko, don't talk to me like that. You're not talking to one of your girlfriends or slay queen. Don't let it happen again, or else I'll block you from my page. Okay? There's jokes I don't take. I'm very sensitive about people calling my name rubbish, trying to mock my newscast and all that. Wants to kiss me, Kemi. Very stupid thing. Marianne, Mary Jane from Belgium. How are you, darling? Me and KJ were just talking about you. Hit me up on my private WhatsApp, Shogbo. Mary Jane, please, oh, hit me up on my private WhatsApp. I love you. We miss you. Me and KJ were just talking about you yesterday because we haven't heard from you in a long time. Okanu Ezin said he sent me 500K. If I don't find that 500K in my thing, may you die in the next traffic crash. Whenever I curse, it happens. May you die in the next traffic crash. If I don't see that 500,000, okay, in my account when I leave this broadcast, you know where I'm coming from now. Where is Kaji? Who's Kaji? What's Kaji? What is it?
Who is this? O O L O L O, Rich KJT dropping any tracks soon? I don't know. What he has dropped is that mixtape. Thanks for your support. That mixtape with 11 a.m. Flip the Switch and Save No Hose. We're going to now premiere it on radio stations. We're going on a radio tour. Call Me Ambassador is his manager. That one we're doing. That kind of stuff. Please, when is Naira going to be out? We don't know. Watch the whole broadcast in 30 minutes on YouTube. I've done it. I've talked about it. We don't know when it's coming out. We're waiting for his thing to be verified. And let me just tell you this, so everybody, I'm not his spokesman. I'm a publicist, but I'm not Naira's spokesman. I'm just giving you information as an activist journalist. Okay? Luca, whatever, Mama, you're rude. Person no fit follow you play. No, don't play rubbish with me, okay? I'm not rude. I'm not your mates. You know, you need to know your bad habits in Nigeria is getting too much, and I'm going to train you and get you out of there, okay? That's why I cannot teach any of you blogging. You're not intelligent. You're not smart. You're nothing. Just talk like anyhow, and you want people to help you. My inbox is full with... When I go into my inbox now, it's like 70 comments, 70 requests. I just click decline all. I don't want to see any rubbish. Some of you are just not even worth, you know, you come out here disrespecting people. You have all your bad habits, everything they've taught you in your Nigeria, you know, that kind of stuff. What are the restrictions that Marley has when he's released? I'm a Shetty Banty. No restrictions of that I know of. Okay. Nothing. I've talked about it. So watch the whole video in 30 minutes. At 3 o'clock, it'll be on YouTube. AKA Get Sense. When Naira is out, can the EFCC take him back to EFCC after they are done with the ATM investigation? That's a lawyer's question. I can't answer that. Okay. When Naira's out, he can't go back to the EFCC for anything. Not that I think of. He went to prison. He's out. He's out. Okay. The only place he's going now is court. October 22nd, 23rd, 24th. He can't go to their office for anything, and they can't ask him anything. Okay, everything is going to be done on his side and their side. They'll do their investigation. His lawyers will do their own. The lawyers will talk to the EFCC. That's it. He's not going to their whatever. Okay, Okanu Ezin, I just cursed you out. You said you gave me 500,000, and you're not saying answer my question. Stop it, okay? Don't let me curse, because my curses come true. All right. Somebody says Naira out. No, just watch the whole thing on YouTube. Were you in church yesterday? Which church? Which church do I go to? I don't go to any church. I worship on Salvation Ministry Online. Is Naira an artist? Please don't ask me anything that does not concern Naira. Is Naira an artist? Ogbeni Orogundade, let me block you now. Okay, you're not going to be able to be on my page anymore. Okay, Dr. Kemi for president. No, don't say that one anymore. For me. I don't want to be president. I don't want to be anything in this country. I'm not interested in Nigerian politics. I'm going for African politics. Do you still have a case in court, ma? You're asking me that? Stupid. That's why I say some of you are smart but not intelligent. Stupid question. Go to the internet. You'll find out there. What's going to happen when MasterCard and Visa provide the information EFCC asks for? That's what you need to ask EFCC, not me. Okay? MasterCard and Visa generally will not provide any information on such financial transactions. They do have disclosures, and they also have things inside their up-to-date global international fraud investigations. Okay, they work with Interpol and other people. The information that the EFCC has are entire cards with no encryption whatsoever, no numbers blocked whatsoever on their charging documents. Nobody even does that, even if the card is bad. Man, I can go inside there and give you 3 credit cards from Canada that I used when I was in Canada. I'm no longer in Canada. Those 3 credit cards still have my name on it, Olukemi Olunloyo. The expiration date have expired, 2012. Those 3 cards there, even if I put them on the internet, I still won't show you the whole number. I will still block some. But the EFCC showed us everything. There's no case. All right. Who will monitor the clerk on the verification, because public servants can be funny? I said in my broadcast that public servants always do this stuff. Nobody monitors them, okay? The court clerk is the head of the court clerk office, okay? If she wants, she can say she's not in the office. She's not on seat. There's more cases in front of Naira. They did it to me. They can do it to him. We just pray for it. Dr. Kemi, are they going to leave Naira Marley the way it's now? It seems so bad. They said on Monday and Tuesday. Watch the whole broadcast on YouTube at 3 o'clock. I got to go, guys. Somebody said they've sent their question. I didn't see it. You skipped my question. I answered your question. Good evening, Dr. Kemi and everyone watching live from Thailand. Nigerians are in Thailand. Cherishe. Kilon Shelembe, Kelvin, Ewere 988. Kelvin, have you sent money to my medical account? Eh? Your king is the richest in the world. Abi Kelvin. Oh yeah, enter my DM.
Enter my DM, collect account number. I need to make this stuff. Malians, thank you, thank you, thank you. $15,000. We have made $6,500. I'm still looking for the rest of it. Because when I come back well, hey, Nigeria will be shaking, I'm telling you. So, Kelvin, oh yeah, go and donate money. There's a post there you can donate. And your king is very, very, he's the richest king in the world. And I love that new wife of his, the flight attendant. Everybody go and learn about Thailand. Nigerians are in Thailand now. That's what Buhari has done to you. You know, let's see. Fisayo Joel, nobody calls me online mommy anymore. Okay, it's Dr. Kemi. I'm formal now. Don't call me any nicknames. No Madam KOO, no Dr. KO, nothing. Just Dr. Kemi. All right. Don't live there. Doesn't bail bond work? It's crazy to think that's just crazy. Bail bonds doesn't work in Nigeria. Their own is different, you know. Okanu is in. I cursed you. I'm not taking the curse back until I see the 500K in my account. When I see the 500K in my account, trust me, you will get a phone call. I'm serious. I don't like people that do that. They do that a lot on YouTube. And they send me money. They do this. Please. My sickness is not a joke. It's real. It's real. All right. I have to go, but let me see. Is it true that credit card transaction history can be out? Because if they were to get the information. This question you're asking are legal questions. I don't know. Okay. I'm not a financial expert. Okay. But MasterCard and Visa International, they're not banks. They're international financial institutions. Okay, they're different kind of financial institution. You need to know what a financial institution is. A financial institution could be a bank, could be a credit union, it could be a credit card, it could be anything. Okay, it could be a check cash in place. And financial institutions generally have to be very careful with privacy and disclosure, because if they release something they shouldn't be released, they can be sued and they go down. All right, MasterCard and Visa are not small companies. They are entire big brands that sponsor Olympics and things like that. They can't go down. They can't afford to go down because of one Nigerian artist and one EFCC. You know, at least I worked at Toronto Police as a volunteer. Financial crimes, they don't do that here. Toronto Police financial crimes is the best in North America, and it's like the EFCC of Toronto, the fourth largest. So when I see what they're doing, there's certain things that Nigeria is not doing right, okay? That kind of stuff. They're not proving his innocence yet. Tolex 67. A lot of times you're like a stupid person. On my page, you have stupid comments. You have dumb things. I'm sorry if I insulted you, but you should be more intelligent than that now, okay? When you're this stupid, that means you're trying to force a conversation. Why are they struggling to prove his innocence? No one's struggling to prove his innocence. They haven't even started a trial yet, okay? The only thing they did was he pled not guilty and they pled for him to give him bail. Okay, the EFCC wanted him to have an accelerated trial, okay, instead of bail. But the lawyers fought and got him bail instead of accelerated trial. So you know the EFCC wanted him back behind bars until October or whenever they're accelerating. You know what I'm saying? God will punish Iyabo Ojo, that's for sure. God is actually coming for her. Don't worry. God is coming for her. So thanks for the answer, Dr. Kemi. Everybody did not thank me. Only JKO Oyetunji. Thank you. You're welcome. Love you always. I love everybody. For me, Bell. What's Naira's chances of October 21st? I don't know. I'm not his lawyer. That's a lawyer's question. They're the ones that are in the case. Like I said, I'm not his spokesperson. Okay? I'm just a supporter. That's all I did. A supporter. Because this is one thing about me being an activist journalist. When Umar Farouk Mutallab carried a bomb inside his pants and wanted to blow a U.S. plane down. All right. What happened in 2009 was that Dora Akunyili hid. She hid away from every media in the world. The Minister of Information, Dora Akunyili, the late Dora Akunyili. It was me, this same Dr. Kemi Olunloyo, that came out to Canadian media, CNN, Larry King Live, that spoke about the case and Nigeria as a whole. I stood up for my country. Okay, so what I'm doing now is similar. I'm standing up for Naira Marley. Yeah, last thing, shout out to the member of my family. Your family is the worst nightmare you have. Not everybody, but the family is the worst nightmare you have. One of my siblings said to me today, Kemi, ìwọ wà ló ń align ara ẹ̀ pẹ̀lú àwọn 419 Yahoo boys. Ṣé o ń gbọ́ mi? Ìwọ sibling tí tó ń sọ̀rọ̀ yìí, ìkan náà àwọn sibling mi ló sọ eléyìí o, èmi align máwọn Yahoo boys. Èmi tí mo mọ̀ pé you're innocent. Ok, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin family members, kí lẹ ṣe fún wa? Nígbà táwa wà lẹ́wọ̀n, kí lẹ ṣe fún wa? Kí lẹ ṣe fún wa? Ẹni tó ń sọ̀rọ̀, kí ni wọ́n ṣe fún ọ? Ṣé wàá rí mi Port Harcourt? Wọ́n á sọ fún mi pé mi align pẹ̀lú àwọn Yahoo boys. Be careful, your family is your worst nightmare. Èmi align pẹ̀lú àwọn Yahoo boys. Until you get to prison, you don't even know. You know? So some people are forcing conversations. I don't like it. It's a bad habit. Okay, are they going to leave Naira Marley forced conversation? You need to go and watch the thing.
Nigerians no get brain. Ambassador. Oh, Ambassador Bolo wà lẹ́nìí, wá gbé mi now. Mo fẹ́ lọ shower, wá gbé mi, jẹ́ ká lọ ibì kan. DM mi, wá gbé mi àti KJ. Jẹ́ ká ẹ jẹ́ jáde lálẹ́, ẹ jẹ́ lọ bóyá lọ síbi tá lọ yẹn. Ká lọ chill ní bar kan. I just don't feel like being here. Àbí ká lọ KFC, ká lọ jẹ chicken. Let's go out. Where are you right now? Owó epo ti wà nílẹ̀, máa bọ̀. DM mi tó bá lè wá. God, Nigeria is so dead. It's nothing going on. Nothing going on. Let's see. Ẹ̀yin ọmọ yóò fẹ́ kí n lọ. Ẹ ní sùúrù mà. Skinach ní kí ní sùúrù. Mi ní sùúrù. Mi ní sùúrù. Ara ní mi gan. Mi ò lówó rárá. Mi ò lè jẹun, mi ò lè ṣe kankan. Torí Ìyábọ̀ Òjó. Olórí burúkú aṣẹ́wó. Ó gba gbogbo owó èèyàn tán. Àtowó politician, àtowó ilé, àtowó yẹn. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. O tí mọ nǹkan tọ́lọ́run máa ṣe fún ẹ. O tí mọ̀. God is coming for you, Ìyábọ̀. I'm just trying to be myself. I'm trying to be sane, but my dear, I'm very, very intelligent. Okay, the fact that I have PTSD doesn't mean that Kenny. I'm going to discuss something tonight, later on tonight, about the child soldiers that were fighting for Boko Haram. Kayode, my son, at Rich KJT. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ follow page ẹ. Jẹ́ ká gbé KJ wọ 10,000. Mi kì í usually pull followers fáwọn ọmọ mi. Ẹ lọ gbé, ẹ bá gbé KJ dé 10,000. Nǹkan tí mo fẹ́ ṣe lálẹ́ yìí. There's a video that KJ played a child soldier, his first music video. It was the music video of a big Canadian rapper, Sean Booth. Ìyẹn ti di motivational speaker. Ó play child soldier ń bẹ̀. So I fẹ́ come up with this information. Mo ní a fẹ́ address information yìí pẹ̀lú UNICEF. Àwọn ọmọ wa ní Northern Nigeria ló ń jà pẹ̀lú civilian JTF o. Our children were doing child soldiers over there fighting Boko Haram. Ṣé àwọn pé tó àwọn ọlọ́pàá àbí àwọn army bá ń fight lẹ́wọ̀n, àwọn náà máa ń kọ́kọ́ ní PTSD, post traumatic stress disorder tó ń ṣe mí. It was known as a military thing. Àwọn tó wà lamẹ́ríkà máa padà, wọ́n máa lọ pa gbogbo èèyàn lé ní tó bá délé. PTSD is very serious. Now imagine children going to fight Boko Haram in the front lines. These children are going to be traumatized. Òyìnbó tó ń sọ̀rọ̀ lánàá lórí Al Jazeera tó ní we are here in Nigeria to help these young people. Some of these kids were 12 years old. One was 16 now. Ó sọ̀rọ̀ bó ń ṣe ń fight Boko Haram. Àwọn òyìnbó yẹn ni we are here to help them. UNICEF for trauma from kinní kan, ọmọdé ní PTSD. Èmi tí mo dẹ̀ ti di face of PTSD. Mi ò gbà ó. President Buhari ó ń láti ṣe nǹkan kan nípa àwọn ọmọ yẹn ni, that kind of stuff. Ó ń láti di nǹkan. Who is this fool? Peace and love. Are you sick? I'll donate, please. Oh, you want to donate? I thought you said you are not sick. Peace and love. Sorry about that. Donate, sha. The donation stuff is over there. Those of you that donated to my account, okay, that are putting 1,000, 2,000, you are the ones that are going to be really, really in my... Every single person that donated that 1 or 2,000 or 3 or 4, everyone that's donated to that fund, they don't know what I'm going to do. I'm actually getting ready to contact all of you one by one, okay, because I'm going to put you in a private WhatsApp group. You're going to be my inner circle because you cared about me, my inner circle. Anybody that didn't donate is not going to be in that inner circle. And there's something going to be happening in that inner circle. Ṣé Jaruma tí mò ń fight yẹn, orí ọmọ yẹn ò pé. Ṣé pé ẹ̀yin ni gbogbo yín sọ fún Jaruma pé nǹkan tó ṣe ó wà òkè, nǹkan tó ṣe ó wà òkè, kó máa gbórúkọ tèmi, kó máa borúkọ family mi jẹ́ bẹ́yẹn, kó tún máa gbórúkọ sínú sex brand ṣe, kó má fún mi lówó. O mọ̀ bóyá mo ń try láti get iṣẹ́ látọ̀dọ̀ federal government àbí mo ń try láti get iṣẹ́ látọ̀dọ̀ Ọ̀yọ́ state government or something, kó wá máa forúkọ tèmi sínú sex brand. Irú òṣì wo nìyẹn? What nonsense? You know what I'm saying? Anyone that wants to donate to my account, please don't ask me for the account number. It's on the page. There's a blue post on the page that says PTSD, ADHD. The account number is there. Send it there. Thank you. We appreciate you. It's the people that want to donate that don't ask me. Please. Okay? So Jaruma did not apologize. My lawyer's out of the country for 2 weeks, and you'll hear the rest later. Okay? I can't continue to tell people to apologize. That's another bad habit you guys have. When somebody does something wrong, do apologize for them. You did it for Davido. Some of you are doing it for Iyabo. Some of you are doing it for this girl this morning that was also doing rubbish with my name. Stop apologizing for people in Nigeria. Let them apologize themselves. Okay? It's another bad habit you guys do. I'm begging for him. Don't beg for people. Are you mad? When you get to America, go and beg for somebody. Why beg? You know what I'm saying? That kind of stuff. And somebody said I was trying to have clout. Multi block any at the beginning of the thing. Clout. Èmi fi Naira Marley ṣe clout. Naira Marley tẹ pé ọmọ ọlọ́mọ tó wo. Ẹ mọ nǹkan tí mo ṣe fún Drake ni o. Òun ni tó sọ pé Drake cost wà ń bẹ̀ yẹn. Kí Drake cost wà ń bẹ̀. Òun ni Spotify ti over 1 billion. Òun ni 12 billboards wà nílé ẹ̀. Ẹ jókòó bẹ́ẹ̀. Nǹkan tí mo ti ṣe tí mo ti promote àwọn èèyàn. Ẹ mọ nǹkan tó ń pè ní publicity. What else? Yeah.
Okay, now people are fighting on here. I don't like when they're fighting. I start, who's Casper Dime? Who is that? Who is that? You know. The Big OJ, Dr. Kemi, some people are asking for account details. Please address them. I can't give everybody my account details. Guys, it's on the page. Simple. It's on the page, please. It's on the page. They do this stuff on YouTube. Hey, what's your account? What's your account? Somebody said they put 500,000 on my account. You get there, nothing there. Please, please, please. If you want to donate, just go and donate. All right? Donate or DM, okay? Why did you forgive Iyabo? Because the pastor's wife said I should forgive her. Iyabo said she doesn't need my forgiveness, remember? So we're moving on that kind of stuff. So Casper Diem is not going to be able to be on my page anymore. Let's see. If you notice, I'm no longer reading all your comments because many of them are boring. Tolex67, another dumb question. Were you on Larry King? I'm the only Nigerian journalist that's ever been on Larry King Live twice. Google these things. It's in front of you. Kemi Olunloyo, Larry King, CNN. You'll see the transcripts. You'll see the video. I thought you said you were out of the country to seek medical help. No, you didn't think. You were stupid. Okay? Concentrate. Kunta Kinte, okay? I said I'm going out of the country. I'm trying to go out of the country. Okay? And it's not funny. All right? Stop it. Many of you are stupid. Okay? I'm not going to be begging you. If you want to help somebody, help somebody. If you don't want to help somebody, don't come and act stupid. I'm not one of those people that, I'm very blunt. I tell you what I want to do. I want to learn investigative journalism from you. No, don't learn it from me. I don't want anybody to be a journalist in Nigeria. I'm actually going to announce that. I don't recommend it. Anybody in school for mass communications now, when you finish, do your NYSC, head to a PR firm or marketing firm in Lagos. Don't do broadcasting. There's not going to be a lot of broadcasters. If you want to go to TVC, go there. You'll be working under TVC. What they say is what you're going to do. You can't do investigative journalism. You can't investigate anything. You're working for a politician-owned station. If you want to go to AIT, the same thing. A PDP man owns that one. If you want to go to a newspaper, you do what they say. You cannot do this or that. Okay, they're going to come and burn your newsroom. This is Nigeria. Don't become a journalist. I would not recommend it. Okay, I changed that last night. I changed that right now. Who else is here? The one thing I don't like is everybody's fighting on my whatever. Okay. All right, that's it. I'm gone. This video will be on YouTube in about, by 30 minutes time, it'll be on YouTube. YouTube people, hi, how are you? I did this on Instagram at 2 o'clock today, and I'm glad you all enjoyed it. Have a good one, everybody. Bye-bye.